The world, ó milẹ̀. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, àmọ́ ṣáájú kí n tó kí yín, ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà gbogbo lé ńkọ́ o. Etí tẹ fi ń gbọ́ wa, ojú tẹ fi ń wò ó, ọkàn tẹ fi ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ìṣẹ́jú ìṣẹ́jú tá a bá ti dé sórí ètò, àdúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun pé tá a bá ti lọ, ẹ̀yin náà la máa ń padà ń bá. Tá a bá tó ti dé, àwa là ń lọ, ẹ̀yin la dẹ̀ ń bá. Àdúrà wa ni pé àní fi ń ṣàwátì o, àní wá yín tì, ẹ̀yin náà ò ní wá wa tì. Eléyìí tá a gbé dé lọ́tẹ̀ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ìmáàmù kan sọ̀rọ̀ kan, ṣé nílùú Ìwó náà ti pè é? Ìmáàmù tàbí àáfàá kan wọ́n ta sí àwọn Yorùbá Nation o. Wọ́n pe ẹni yẹn ní Mufuti ìlú Ìwó. Bàbá yìí sọ̀rọ̀ kan, DJ Babs, wọ́n ta sí ẹ̀yin Yorùbá Nation o.
Bàbá.
Mo wá fẹ́ kí ẹ kọ́kọ́ kí àwọn aráalé. Tẹ bá kí àwọn aráalé tán, màá ṣàlàyé tí bàbá yìí sọ. Tẹ bá ti gbọ́ tán, màá tó wá play voice bàbá yìí, ẹ wàá mọ kí nìkan tẹ fẹ́ defend. Ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ ti dé sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ̀bí tí ń wò wá, gbogbo ojú tó ń wò wá, gbogbo ènìyàn tó ń wò wá, gbogbo àwọn olùfẹ́ QH Radio tó jẹ́ pé láti Accra làwa wà nílùú Ghana, Accra to the world náà ni. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín pátápátá pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín wípé Ọlọ́run tó fi ìfẹ́ wa sí yín lọ́kàn kò ní jẹ́ ká tẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni, àmì o.
Gẹ́gẹ́ bá a ti ṣe máa ń sọ lórí ètò yìí, àwa máa ń sọ fún yín wípé kì í ṣe pé bóyá wa a mọ̀ ọ́ ṣe tán o, àbí a kàn ń rorí wa pé a kàn fi ń tó ń ṣẹlẹ̀
N tá a gbọ́ la máa tá a yẹ̀ wò, kò tó wá dá wa lójú tán, àwa rò pé ká gbé wa bá ẹ̀yin èèyàn kájọ sọ.
tá a gbọ́, tá a jókòó, tá a investigate, tá a wò ó pé ẹni ká gbé wa bá yín, àwa náà ò dẹ̀ gbọ́n tán.
Àgbọ̀tán
So a ní ká fi ká jẹ́ kí ká má jẹ́ kí tiyín di sí nǹkan tó ń lọ ní a ní ká gbé wa.
tó.
Orúkọ mi ò yí padà, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J.
Yes, tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tá a gbé wa, ọ̀rọ̀ Mufuti, ó láwọn nǹkan kan tá a fẹ́ sọ nípa ẹ̀. Wọ́n ní bàbá kan wà, ó ń jẹ́ Mufuti tìlú Ìwó, Sheikh Farouk Sulaiman Oníkíjìpá, àwọn ni Mufuti gbogbo ìlú Ìlọrin. But Mufuti tá à ń sọ yìí, ìlú Ìwó ni bàbá yìí wà.
Okay.
DJ Babs, ẹ máa wá farabalẹ̀ kẹ́ ẹ lè gbọ́ àlàyé àwọn nǹkan gbogbo ọ̀rọ̀ tí Mufuti sọ.
Bàbá. Okay.
Mufuti ní ẹ wò, ẹ má jẹ́ n sọ, kò lè dùn lẹ́nu mi dáadáa, ẹ jẹ́ àjọmọ́ gbọ́,
Àjọ ń gbọ́.
Ẹ jẹ́ kí n pè é sákìyèsí kan. Ìyẹn ní ń da àwọn òpònú tí wọ́n ní kí Yorùbá máa lọ ní dà yín láàmú.
ẹ jẹ́ àkọ́mọ láti bẹ̀. Kí lẹ gbọ́ tó wí?
Wọ́n ní òpònú ni àwọn tó ní kí Yorùbá máa lọ.
Níta ni ẹ̀yin DJ Babs, ẹ̀yin gúdúgbì ọ̀rọ̀ yóò jábọ́ ọ̀rọ̀ lẹ́yìn, gúdúgbì ọ̀rọ̀ yóò jábọ́ lọ́sàn-án yìí, yóò jábọ́ láàárọ̀ yìí, depend lórí àsìkò tẹ́ bá wà.
Bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àgbọ̀ wájú.
Tó dé tí rú àwa ìyàtọ̀ sí wọ kúrúǹtù, ó lè wà ní masáàsì lónìí, kúrúǹtù ni ẹ́. Torí tí ń gun àwa táwa òfin ní gba Yorùbá Nation wọlé. Tó bá ṣe pé Ọlọ́run bá gba ẹ̀sìn tiẹ̀ náà, tó sì ní ọgbọ́n yé, tó wá fi ìrìnà kọ́ ntó àwọn pọ́ìntì mẹ́ta kan mẹ́ta pé àwa rí tán a lè gba Yorùbá Nation wọlé. Aláwọ̀kọ́, òun náà ní reality pé ṣé wọ́n lè fún wa ní Yorùbá Nation. Bí Tinubu wá débẹ̀, yóò pa yín dànù. Torí kò ní fẹ́ jẹ́ kí ẹ disturb ọdún 8 tó wọ́n sì kéde tí ó lò síbẹ̀ àdá lẹ́kọ̀ọ́. You cannot see any politician. Àwọn ló sì ní ilẹ̀ Yorùbá lónìí. Ọwọ́ wọn lẹ̀wọ̀n wà, ọwọ́ wọn ní ejò wà, àwọn ló lè tì ọmọlé.
DJ Babs, àlàyé ní kíkún ni mo fẹ́, àlàyé tó kún kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kí kẹ́kẹ́ pamọ́ ń kálukú lẹ́nu.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Bàbá yìí ní àwọn reason mẹ́ta kan bẹ. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation gan.
Gbàdà.
Bàbá yìí, bàbá Mufti ìlú Ìwó, wọ́n ní àwọn nǹkan mẹ́ta kan bẹ tí yóò jẹ́ kí àwọn níta wọn káwọn lè support Yorùbá Nation.
Okay.
Wọ́n dà pé ẹ gbọ́ dáadáa, DJ Babs.
Mo gbọ́ dáadáa.
Ẹ jẹ́ kí n kà, ẹ jẹ́ n gbà pé ẹ gbọ́, ẹ tún gbọ́.
Mo gbọ́ ń tọ́ wí.
Wọ́n bá gba ẹ̀sìn tiẹ̀ náà, tó sì ní ọgbọ́n yé, tó wá fi ìrìnà kọ́ ntó àwọn pọ́ìntì mẹ́ta kan mẹ́ta pé àwa rí tán a lè gba Yorùbá Nation wọlé. Aláwọ̀kọ́, òun náà ní reality pé ṣé wọ́n lè fún wa ní Yorùbá Nation.
Ẹ wo pọ́ìntì alákọ̀ọ́kọ́.
Okay.
Mo rò pé lọ́dọ̀ bàbá Mufti tìlú Ìwó, wọ́n làwọn jókòó nínú pọ́ìntì mẹ́ta tí àwọn gbé dání tán gbé lẹ̀ báyìí. Wọ́n làwọn rò pé kí ni reality wọ́n ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí lásìkò tán ṣe wá sí Jímọ̀ lọ́wọ́ ni o. Wọ́n wá ń bá gbogbo àwọn jàmọ́ wọn sọ̀rọ̀. Wọ́n ní kí ni reality, ìdánilójú pé wọ́n máa fún wa ní Yorùbá Nation.
Yorùbá nation.
Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ ṣe olóòtú. Kì í ṣe pé bóyá a gbọ́ gbogbo ohun tó wí, àmọ́ pọ́ìntì wọn kò tí ì jẹ́ níwò. Bẹ́ẹ̀ ni, kí ni ìdánilójú pé wọ́n máa fún wa ní Yorùbá Nation?
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí ìgbà tá a bá lọ ń béèrè lọ́wọ́ nígbà tí Germany wà papọ̀, nígbà tí Germany pín gbà yẹn, jẹ́ pé Germany wà, West Germany wà, Germany kan náà ni wọ́n o, èdè kan náà lọ́jọ́ ń sọ, gbogbo nǹkan wọn bákan náà ni o.
Ok.
Àwọn yẹn ò tiẹ̀ tún sọ pé àwọn fẹ́ change orúkọ wọn ní Germany wà, West Germany làwọn.
Ok.
So àwọn fẹ́ dá dúró lọ́tọ̀ tọ́dẹ̀ fún wọn lómìnira. Kí ló dé táwọn ò ṣe dúró ń dúró pé sọ́mà fún àwọn? Wọ́n fún wọn ní òmìnira wọn.
Bàbá yìí sọ̀rọ̀ nípa pé kí ni àrídájú pé tá a bá tiẹ̀ fẹ́ jà fún Yorùbá Nation, kí làrídájú, báwo làwọn ò ṣe ní jẹ̀bi?
Nítorí wípé ibi táwọn la ojú mọ́, ibi tí wọ́n la ojú wọn mọ́, ibẹ̀ ni wọ́n ríran dé.
Ok. Ẹ rò bẹ́ẹ̀.
Ojú àwọn bìlí ojú wípé ọwọ́ Nigerian government láti fẹ́ gba Yorùbá Nation.
Ẹni kí wọ́n sọ̀rọ̀ kan pé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tí Tinubu bá débẹ̀, yọ pa gbogbo yín dànù.
Ìyẹn gan làwa náà ń dúró de. Káwá wẹni tó fẹ́ máa ṣe, tó fẹ́ máa di president lé lórí nígbà tó bá pa gbogbo everybody dànù.
Ìmáàmù ló sọ bẹ́ẹ̀ o. Mufti ìlú Ìwó ló sọ bẹ́ẹ̀ o.
Òun ni mo ṣe ní pé ibi tó ríran mọ́ ni wọ́n ń sọ̀rọ̀ mọ́ yẹn, because wọ́n dúró dúró pé bóyá ọwọ́ Nigerian government.
Ẹ ọwọ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà lẹ ti fẹ́ gbà àbí?
Ẹ ṣe, àmọ́ àwọn tó ju Nigerian government lọ, ibẹ̀ làwa ti mú.
Àwọn tó tún ju Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lọ.
Because Nigerian government ò lè sọ fún mi nípa àwọn ju UN lọ o.
Irọ́, a mọ̀ pé Nàìjíríà bẹ́ẹ̀ UN ni ẹ wà.
Ahẹ́, thank you. So báwo wá ni wọ́n ṣe wá ń sọ wípé òun mo sì tún sọ pé ibi tó ríran mọ́ ni wọ́n ń sọ̀rọ̀ mọ́ yẹn.
Because tí UN bá délé ní pé ó dá àwọn people yìí ti ń sọ pé báyìí, ó dá ẹ jẹ́ ká pín ìlú yìí. Ibi táwọn wá fẹ́ force gangan ni mo fẹ́ káwọn jáde. Tó máa sọ pé àwọn ò ní gbà fún UN. Tí UN bá délé ní.
Àrídájú pé ṣé UN ń bọ̀ làwọn wá ń sọ.
Thank you.
Pé kí làrídájú pé UN wá ń bọ̀.
Òun náà ni mo wá sọ fún yín wípé bó ṣe wà yẹn, àwọn believe pé gbogbo ṣẹ́rí gbogbo ohun tí Yorùbá Nation ti ṣe, tí Yorùbá Nation ibi tó dúró délé nìyí, ó ti rìn kọjá gbogbo ohun táwọn ń sọ yẹn. Ó ti rìn kọjá ẹ̀ because tá bá ní ká wò ó látìgbà tá ti bẹ̀rẹ̀ gbogbo petition, gbogbo everything tó ti lọ, kì wá ń ṣe rú sìn láwọn máa jáde pé ṣé sìn lọ́fẹ́ fún wọn, because UN fúnra wọn gan ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Ẹ ṣúọ̀.
Ní bẹ́ẹ̀ ni ní general kìíní tó ṣe kọjá yìí.
General conference àbí
Tó ṣe tí Buhari náà lọ.
kí náà ń pè bẹ́ẹ̀ ni tán kódà wọn ní Buhari ló kọ́ sọ̀rọ̀.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nípa nítorí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ pé sóun gbọ́. Àmọ́ ṣe mọ̀ pé ìjọba wa àtàmọ́mátàmọ́ ló máa sọ, but UN jẹ́ èèyàn kan tó wọ́n jẹ́ àgbáríjọ tó jẹ́ pé wọ́n máa ń fi rírí ṣaláìrí. Òun ni mo fi like ọ̀rọ̀ tí wọ́n sọ tọ́ ní tí Tinubu bá débẹ̀ á pa gbogbo èèyàn kó ṣe mistake yẹ.
Ah, ṣé ẹ mọ̀ pé àwọn ìjọba mọ̀mọ́ lágbára gidi gan mà ni.
Wá wá regret wá. Bẹ́ẹ̀ ni òun náà ní
Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé ìjọba amúnimóògùn, ìjọba amúnimọ́ everything.
ẹ ṣe. Bẹ́ẹ̀ ni ìjọba amúnimóògùn, UN náà amúnimágbára ni o, because n tó ṣẹlẹ̀ n tó káwọn náà máa rántí pé UN ní agbára.
Ayayayaya.
International court dẹ̀ wà ń bẹ̀ kọ́ lọ béèrè lọ́wọ́ n tó ṣẹlẹ̀ sí Gbagbo, former president ti Ivory Coast, ìgbà tóun náà ń ṣe èmi ni èmi ni èmi ni nígbà yẹn lọ́hùn, nígbà tó dẹ̀ tó kúrò lórí oyè, ó lọ jẹ́jọ́ ohun tó ti ṣe sẹ́yìn.
Ẹ dẹ̀rù pé ó lè ṣẹlẹ̀.
Ó dẹ̀ ṣẹ̀wọ̀n ẹ̀, ó ṣe ẹ̀wọ̀n ẹ̀.
Ṣé ẹ dẹ̀rù pé ó lè ṣẹlẹ̀ síjọba Nàìjíríà ṣá?
Ó lè ṣẹlẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí.
Ó lè ṣẹlẹ̀ síjọba Nàìjíríà.
Ó lè ṣẹlẹ̀, Alhaji, ó lè ṣẹlẹ̀ nítorí òun náà mo ṣe sẹ́rí, mo like òun, mo ṣe sọ pé mo like statement tí bàbá ẹ̀ tí wọ́n.
Ó ṣọ́ọ̀kì mi. Mo rí i pé inú ọ̀rọ̀ wọn náà lẹ́tọ́ ti ń yọ.
Bẹ́ẹ̀ ni àwa náà ń dúró dúró pé kó ṣe mistake yẹn, kó ṣe mi, kó tún ṣe another. Ṣé mo pé títí ìkíní sì wà ń bẹ̀, tó gate
Lẹ́kí tó gèètì lẹ́ ń sọ.
ó sì wà ń bẹ̀. International community sì ń retí àbájáde yẹn. Káwá tún wá ní Tinubu ṣèèṣì, mi ò sọ pé máa ṣe o, àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí
Búfú ti sọ
Mufti sọ tètè, Tinubu bá débẹ̀ á pa gbogbo àwọn èèyàn dànù, kó ṣe mistake ẹ̀, á wá yà wọ́n lẹ́nu pé àtàwọn tó ń ro àwọn àtàwọn tó sọ o àtijọba fúnra rẹ̀ o, wọ́n á gbẹ́sẹ̀ lé Nàìjíríà.
ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí
Nítorí ọ̀rọ̀ yìí ó ti ju òun ní sẹ́rọ̀ bí tó bá easy ní pé kínní sẹ́rọ̀ bí ìjọba ò ní ti raise alarm láti jọjọ́ yìí pé kó lọ kó gbogbo àwọn agitators.
àti ẹ̀ tí ì gbọ́ pé bóyá àwọn olóṣèlú nìkan tó lọ kó agitators.
Òun náà ní kò easy torí ibi tó ti dé sìn, ibi tó ti dé sìn, wọn ò lè ṣe nǹkan kan.
N tó wá ṣe ìjọba tán fi dákẹ́. Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ ń rò pé àwọn olóṣèlú àti ìgbọ̀kan nìkan lọ kó agitators.
Ṣé bẹ́ẹ̀ náà ni ara olóṣèlú wa balẹ̀ tó? Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa, ṣé bẹ́ẹ̀ náà ni ara olóṣèlú ló balẹ̀ tó pé wọ́n á máa rí bọ́ ṣe ń ṣe yẹn, wọn ò dẹ̀ ní fèsì? Wọ́n ti mọ nǹkan tó yẹ pé táwọn bá ṣe mistake, táwọn bá fi lè ṣe mistake, ṣe nǹkan tí ò yẹ káwọn ṣe, ó máa di nǹkan mímọ́ àwọn lọ́wọ́ ni.
Ok, ẹ jẹ́ ká gbọ́ nọ́mbà 2 tí bàbá sọ.
Ẹ jẹ́ àgbọ̀.
Bí Tinubu wá débẹ̀, yóò pa yín dànù.
Bàbá ti sọ yẹn lẹ́ẹ̀kan.
Torí kò ní fẹ́ jẹ́ kí ẹ disturb ọdún 8 tó wọ́n ṣe kéde tí ó lò ṣé bàbá rẹ̀ bọ̀.
Kò sí wàhálà. Selfish interest.
You cannot see any politician. Àwọn ló sì lé ilẹ̀ Yorùbá lónìí. Ọwọ́ wọn lẹ̀wọ̀n wà, ọwọ́ wọn ní ejò wà, àwọn ló lè tì ọmọlé. Both PDP àti APC wọ́n against Yorùbá Nation. The reality na believe in well. Nigeria force, Nigeria police, wọ́n against kiri. Nigeria judiciary, wọ́n against Yorùbá Nation. Ẹni máa pariwo pé nǹkan ọ̀dà kí gbogbo yẹn jọ máa pariwo ẹ̀. Wọ́n tẹ́lẹ̀ pé fọ́ Nàìjíríà. Àwọn tí ń jẹ́ Nàìjíríà ò ní gbà pé fọ́ Nàìjíríà, wọ́n á pa yín dànù.
Àwọn wo ló ń jẹ́ Nàìjíríà?
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ yín lẹ́tún bí mi. Bàbá yìí ń sọ̀rọ̀, wọ́n ní àgbà àfáà làwọn. Wọ́n ní táwọn ò bá dẹ̀ rí àwọn ò ní sọ. Wọ́n ní Tinubu ò ní gbà yín láyè kẹ́ ẹ bá planet tó ní kẹ́nìkan fúnra fẹ́ bàjẹ́. Wọ́n wá fẹ́ parí ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n láwọn tó ní Nàìjíríà ò ní gbà, wọ́n dẹ̀ ní jẹ́.
Òun náà ẹ ṣe. Alhaji, mo like statement yẹn.
Ṣé inú ọ̀rọ̀ wọn náà lẹ́sìn tó ti yọ point?
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí wọ́n kàn ń rope ara wọn ni. Because ibi tí Yorùbá Nation délé ní no going back ṣìláwà, a dẹ̀ dúró lórí ẹ̀. Tinubu ò ní gbà.
Kẹ́ ẹ fọ́, kẹ́ ẹ bà plan ẹ̀ jẹ́ according to
Gẹ́gẹ́ plan wo lọ ní, plan mélòó lọ ti kà á lẹ̀ látijọ́ tó ti ń ṣe campaign?
ẹ mọ̀ olórí plan táwọn èèyàn rí náà ni pé wọ́n fẹ́ di president.
Wọ́n fẹ́ di president. Objective wọn nìyẹn. Kí ni nǹkan tó ń bọ̀ wá ṣe fáráàlú? Wọn ò sọ.
Wọ́n làwọn máa tún Nàìjíríà ṣe.
Àwọn atún Nàìjíríà ṣe, ta ló bà Nàìjíríà jẹ́ débi tó dé yìí?
Wọ́n làwọn ò tí ì jẹ president rí ń ta wọn.
Ṣe ń gbọ́? Àmọ́ ta ló mẹ́ni tó wà ń bẹ̀ wá? Ta ló ní àtẹ̀lé?
Ọ̀dọ́ àwọn ni àwọn náà mú yẹn wá.
Àwọn náà ni. So wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò dáa. Wọn láwọn làwọn fẹ́ ṣe. Àwọn wọn ò tí ì ní plan kankan. Kí ni nǹkan tí wọ́n ní tí wọ́n fẹ́ ṣe fáráàlú? Ká gbé yẹn lẹ̀ sápá kan náà. Wọ́n ní àwọn tó ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́yìn gan, mo èmi kan fẹ́ kẹ́ mo fẹ́ kẹ́ fún mi ní àwọn kankan
Àwa àwọn ibẹ̀ yẹn náà lẹ ti máa rí pé this man is talking from pé àwọn kan ti múra wọn gẹ́gẹ́ bí pé àwọn làwọn ní ìlú. Àwa tó kùtà wà ń bẹ̀, we are not human being. A kì í ṣe èèyàn.
according to bí bàbá ṣe sọ nìyẹn pé wọ́n láwọn tó ní Nàìjíríà, wọ́n ní wọn ní gbà láàyè.
Bí bàbá ṣe sọ nìyẹn. Ó dẹ̀ mo máa wíṣì pé kó padà wá kó wá sọ àwọn wo ló ní Nàìjíríà, àwọn Haúsá. A dẹ̀ ní àfẹ́ ṣe ẹrú lábẹ́ wọn mọ́. Ní tí wọ́n sọ gangan nìyẹn. Àwọn Haúsá ò ní gbà because wọ́n mọ̀ pé tí Yorùbá bá lọ, tí Ìgbò lọ, àwọn nìyá máa jẹ jù. Ó yà mí lẹ́nu pé irú wọn yìí, irú àwọn àgbà yìí, wọ́n lè máa sọrú ọ̀rọ̀ báyìí jáde. Wọ́n lè máa sọrú ọ̀rọ̀ báyìí jáde. Àgbàlagbà dẹ̀ ni wọ́n. Ṣé inú wọn dùn? Báwọn ṣe wà yẹn, kí ló dé tó lọ gọ sábẹ́ pé chief imam kan làwọn? Kí ló dé tí wọ́n lè lọ dáko? Kọ́ wá rí kọ́ ní tó àwọn èèyàn fèsì.
Àwọn rò pé gbẹ̀gbọ́n lọ lé kéwú, pé sọ kéwú tán dẹ̀ ké, wọ́n rò pé kàn máa fi kọ́ àwọn ọmọ ń kéwú ni.
Àwọn lọ lé kéwú. Kò sí wàhálà. Àfẹ́ máa tàbùkù bá ẹ̀sìn àṣeyẹn.
Ẹja gbọ́ síwájú.
Yes sir.
System Nàìjíríà ò jẹ́ mọ́ tàbí ọ̀fọ̀rọ̀ lórí. Gbogbo àwọn pòfẹ́sọ̀ tó ń dá sí ọpọlọ wọn ti rin lé wọ́n kàn wà láyé ni.
Ṣé ẹ gbọ́ bàbá? Wọ́n ní gbogbo àwọn tó ń dá sí i, wọ́n nà ká lórí pé pòfẹ́sọ̀ tó ń dá sí i, gbogbo wa ti mọ pòfẹ́sọ̀ tí wọ́n ń sọ.
Bàbá Akíntóyè ẹja làmọ́lẹ̀.
Àbákítọ̀ wọ́n ní à ń rí i pé bàbá ò ìfẹ́ sọ bó ṣe sọ, wọ́n lọ́pọlọ wọn ò
Nínú bàbá Akíntóyè àti Tinubu táwọn fẹ́ tẹ̀lé, because Tinubu ló ń fight fún. Ẹ gbàgbé pé bóyá wọ́n sọ pé ẹ PDP ò ní gbà, kíní kan ní gbà.
pé
Tinubu ló ń jà fún. Nínú Tinubu àti bàbá Akíntóyè, ta ló tọ́ba ní kó dúró, ká dúró, ká dúró tán,
ní pé kéèyàn jọ dúró
kájọ dúró, ta ló ti relé nú àwọn méjèèjì?
ẹ súnlẹ̀.
Kò normal now. The reality ni ẹ first problem tí àwọn Yorùbá ní sọ ni pé ẹ̀gọ́ tí oògùn máa jẹ́ èèyàn ọ̀gọ́, ẹ̀gọ́ tí ẹbọ máa ń kọ́yàn. Pẹ̀pẹ́ lẹ́bọ yóò máa wò bíbá pé kò sí nǹkan tí ò ṣeé ṣe ni. Ebi ó gbé òun ní ìsìn. Kò fẹ́ gbé Sunday. Ó fi ikùn bẹ́ẹ̀ Kìíní ọbẹ̀ ẹ̀kọ́ fẹ́ǹsì ni ìgbà tí ó rí ìbọn alára, ìbọn tí ń já àjálé, tí ìbọn pa àwọn ọmọ kan rẹ̀ kan tó pa wọn lẹ̀ báyìí pẹ̀lú gbogbo òkìkẹ́ tí mẹ́wàá wọn. Ìbọn tó yẹ àwọn bá àlùjànnú kan bá rí àlùjànnú ọ̀họ́ ni pé orí àwọn ọmọ ìyá ti dàrú àlùjànnú bá rí.
Bàbá alálùjẹ̀nu ọ̀họ́.
Sunday fún fẹ́ǹsì ni ibi tí tó ń fọwọ́ sí ni kíní ti ọ̀fọ̀ kó fún ẹ̀yìn ló fi dé Kútọ̀nù òun. Àní ó wá tiẹ̀ pé ààrí kò ṣe dúró, àní kò ṣe dúró, kò lè dúró dè wọ́n kọ́ báyìí bàbá kó ṣe báyìí. Ó bá mọ̀ pé àwọn ọlọ́mọdé gan àwọn kan họ fún mọ́
Mi ò wulẹ̀ fẹ́ mú béèrè wá bí eléyìí.
Èmi ní nǹkan tí mi máa sọ lé lórí.
tọ́lá ní òrìjínà.
Ẹ̀yin ni tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ń dá dúró, ẹ jẹ́ nǹkan dá dúró ná. Ẹni pé èmi ò fẹ́ béèrè tẹ́lẹ̀ lórí ibi tó sọ̀rọ̀ dé pé tí bàbá sọ̀rọ̀ dé pé Ìgbòho ṣe dúró, àwọn àlùjọ̀nú gan láwọn ọmọ mi ti pé wọ́n ọ̀họ́ ní tán bá rí.
Ṣẹ́rí Alhaji,
Ẹlẹ́ni kan tẹ́ fẹ́ sọ pé.
ṣẹ́rí òun mo ṣe sọ wípé tábàwọ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí, sorry to say, with all due respect o, àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe wọ́n. Ibi tó ríran mọ̀ dé bóyá inú ìwò ń bẹ̀, inú let me just put it, ẹ jẹ́ n put ẹ bẹ́ẹ̀ yẹn, inú ìwò ń bẹ̀ làwọn ríran mọ̀, wọn ò rí n tó wà behind, because ṣé mọ̀ pé ní ilé ayé ta wà yìí, àwọn kọ̀ọ̀kan wà téèyàn bá ṣe, téèyàn bá jàre, wọ́n á dáyàn lẹ́bi.
Ok.
Èèyàn wà lórí àárẹ̀ ẹ o,
Wọ́n á dẹ̀ tó dá lẹ́bi.
wọ́n á dẹ̀ tún dá lẹ́bi. For example, ẹ jẹ́ kí n mẹ́ example yìí jáde. Èèyàn ń drive lọ, wèrè tó ti yí lórí, ó kó síwájú mọ́tò, èèyàn ṣèṣì gbá,
Ok. Ó gbá wèrè pẹ̀lú mọ́tò ẹ̀.
ó gbá wèrè pẹ̀lú mọ́tò ẹ̀.
Ok.
Firstly, Alhaji, táwọn èèyàn bá máa jáde, kí ló máa sọ?
Wọ́n á lọ fi mọ́tò gbá yẹn ni.
Thank you.
Wọ́n á lọ fi mọ́tò kọlù ni.
Ṣé wọ́n á kọ́kọ́ rojọ́ yẹn pé wèrè ló kó síwájú mọ́tò ẹ̀ tí mọ́tò fi gbá o?
Irọ́ wọn ní sọ yẹn.
Wọ́n á ló ti fi mọ́tò gbá yàn.
Bẹ́ẹ̀ ni, kódà gan wọn ní sọ pé ó ti fi mọ́tò gbá wèrè.
Wọ́n ẹ̀ ó fi mọ́tò gbá èèyàn.
Wọ́n á ní ó ti fi mọ́tò gbá yẹn.
Àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ tí wọ́n mú example kan jáde fún yín, Alhaji. Ó lè wá sílé mi, ó fẹ́ wá kó mi nlé. Fortunately, unfortunately, mo níbọn nlé, mo yìn mọ́ olè, olè yẹn kú. Tó bá máa béèrè gẹ́gẹ́ bí kínní, wọ́n á sọ wípé tó bá máa bẹ̀rẹ̀ investigation, wọ́n á ní kí ló dé tó fi pa èèyàn yìí? Wọ́n á ní sọ pé kí ló dé tó pa olè yìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n á ní
Wọ́n á ní kí ló dé tó fi pa ẹni yìí?
bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní o ti pààyàn. Wọ́n á ní sọ pé o ti pa olè.
Bí ẹ bá tiẹ̀ jọba padà rò pé à èèyàn kọ́ ò lè ní, wọ́n wá bí pé à ebe èèyàn náà ló lè, èèyàn náà ló ń jalè.
Self defense. Thank you. So mo á padà sórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ pé kí ló dé tí Ìgbòho ò ṣe dúró?
Tí bàbá ìmáàmù sọ, òkè dúró, wọ́n nígbà tí ó gbọ́ àwọn àbọ̀n tẹ́ pé kò gbọ́ rí.
Ìbọn olè yẹn tún fẹ́ gbọ́ lẹ́yìn èèyàn ń gbọ́ bọ̀ bandits. Ṣé bọ̀ bandits kan lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìbọn? Ìbọn ọlọ́pàá lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìbọn bandits?
According to bí bàbá ìmáàmù ṣe sọ nìyẹn.
Àwọn ni gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, tí olóyè Sunday Igboho bá já tó bá dúró, ṣé ń gbọ́ mi, Alhaji?
Mo ń gbádùn yìí, mo fẹ́ kẹ́ ẹ land kí n tó wá continue pẹ̀lú nǹkan tí
Tí olóyè Sunday Igboho bá dúró, ní tí ò yẹ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Tó bá ní tí ò yẹ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀.
n tí ò yẹ kó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀.
Tó bá dẹ̀ ní tí
Ni pé sísá tí wọ́n sá kò ń ṣe pé ti pé wọ́n ń bẹ̀rù.
bẹ́ẹ̀ ni, because tó bá jáde, tó bá ní ó dáa, tó bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jàǹbẹ̀ yẹn, tó mú sójà mélòó, sójà kan, sójà kejì mọ́lẹ̀, wọ́n á ná pa sójà Nàìjíríà,
Normally dandan ni.
wọ́n á ná pa. Another case tún nìyẹn.
Ìwà tí wọ́n sọ ni pé ìwé ìròyìn tó wá fẹ́ gbé wọn á la gbọ́ pé Sunday Igboho ti pa ọmọ ogun ilẹ̀ wa méjì. Bí ròyìn àṣegbè nìyẹn o.
Ní tí mo ṣe sọ wípé Chief Imam tó ń sọ̀rọ̀ láti Ìwó, Ìwó ibi tó wà, ìtọ́rí mọ nínú ìlú yẹn náà ló ń sọ, because tó bá jẹ́ wípé wọ́n ṣe níjà, wọ́n á ní wọ́n bá agbófinró ilẹ̀ Nàìjíríà jà, wọ́n bá sójà jà.
Àgàgà tí sójà bá wá kú.
Tí sójà bá wá kú, sójà mélòó ló lè dúró ti tabani kádàálẹ̀ ká ṣùṣà? Sójà mélòó ni ó ní àjẹsára? Tọ́ba náà wọ́n lóògùn sí, tọ́ba ẹ̀ sí náà tọ̀tàn, wọ́n á ní wọ́n ṣe wọ́n fi nǹkan kan sójà.
Ẹ jẹ́ àgbọ̀rọ̀ bàbá síwájú ẹ sùn lẹ̀.
Àlejò máa pidán, kájọ máa fi pidán, àmọ́ àbá èbó kan sá fún.
Wọ́n lè bo gan sá fúnbọ̀ tó ṣe.
Dídín la ń ṣe pẹ̀lú ariwo tá à ń pa káàkiri yìí, á kàn disturb àlàáfíà, òkú mi ó sùn ni, kọ̀dẹ̀ ní jásìlì kankan.
Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé dídí àlàáfíà lọ́wọ́ ni ọ̀rọ̀ Yorùbá Nation jẹ́?
Dídí àlàáfíà lọ́wọ́, àmọ́ àwọn bọ́ndìtì,
Wọ́n ní gbogbo wọ́n lójú tán fi wò ó tàwọn pé bí ìgbà tó yẹ kàn dí àlàáfíà lù lọ́wọ́ ni.
àwọn bọ́ndìtì, àwọn Fúlàní tó ń kó àwọn èèyàn káàkiri, wọn dí àlàáfíà lọ́wọ́. Téèyàn ò lè rìn ní àsìkò tó wù ú, wọn dí àlàáfíà. Ṣẹ́rẹ́ àwọn èèyàn míì wọ́n kọ́ láìkọ́ láti kọ́ máa sọ̀rọ̀ láì ro ohun tó ń sọ dáadáa, because tó bá yẹ pé wọ́n rò ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ò dí àlàáfíà lọ́wọ́. Ẹ lè rìn ńgbà tó wù yín, ẹ lè jáde ńgbà tó wù yín, ẹ lè dé ńgbà tó wù yín. Tẹ́ bá ń lọ bì kan, gbogbo ara lé láti mọ̀ pé ń lọ bì kan. Kéèyàn fẹ́ tiẹ̀ ń gbé bó tiẹ̀ fẹ́ sáré débì kan o, kí n padà, mo ń láti sọ fún èèyàn méjì, èèyàn mẹ́ta kó lè bá mọ ibi tí mò ń lọ, should in case. Ṣé bẹ́ẹ̀ ṣé báwọn ṣe dàgbà nìyẹn? Bàbá tó ń sọ̀rọ̀ yìí, ṣé bọ́ ṣe dàgbà nìyẹn? Kì í ṣe pé bí wà táwọn náà wà ní kékeré, wọn ò lè ṣeré lọ ibi tó wù wọ́n.
Àwọn náà tiẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ wọn pé wọ́n ní gbogbo èèyàn lè máa pariwo pé ìlú ò dáa, ìlú ò dáa, wọ́n nìyẹn sì bẹ́tà.
So bọ́ ṣe ẹjọ́ wọn kọ́ ní ìròbó tí kàn wọ́n lé wọn ló fà á.
Ẹjọ́ ta wá ni?
Àwọn báńdíìtì àti àwọn tó ń jínigbé wọn tí délé wọn ni. Kánípọ̀ ti délé wọn tó ti gbé bí ọmọ wọn bíi mélòó kan, wọn á mọ táwọn aráàlú tó ń go through, because ẹlòmíì kàn máa jáde, wọn kàn sọ̀rọ̀ anyhow because wọn ń ro nǹkan tó ń sọ.
Ṣe ń pé torí pé ìmáàmù làwọn jẹ́,
Òun náà mo ń sọ.
olórí ẹ̀sìn ni wọ́n ní agbègbè ibi tí wọ́n dì mú, olórí ẹ̀sìn ni wọ́n.
Agbègbè ibi tó dẹ̀ dìímú yẹn náà lọ rí nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Àwọn gẹ́gẹ́ tó wá ń sọ pé ẹni tó ń pè fún Yorùbá Nation làwọn rí i pé àlàáfíà pé wọ́n láti pé wọ́n ríta,
Wọ́n disturb àlàáfíà lù, wọn ò ríta.
wọ́n náà lè sọ pé bígbà tí
But àwọn tó wà ní overs tí wọ́n ń pariwo, àwọn yẹn náà ibo ló wà?
wọ́n láwọn yẹn kàn ń sọ́pọ́ọ̀tì tí ò ṣe ni pé wọ́n náà kàn ń da àwọn èèyàn láàmú lé ni.
Ẹ jẹ́ ìṣe rí bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn. Ẹ Yorùbá máa ń sọ nǹkan, kì í ṣèpè, kì í ṣàdúrà, ìrì akari.
Àdúgbò kan ló ń jẹ́ bẹ́ẹ̀ pé ire
Ẹ bẹ́ẹ̀ ni ìrì akari, bẹ́ẹ̀ ni. Àmọ́ ohun tó ń kọ àwọn èèyàn náà, tó ń kọ àwọn èèyàn, ṣé àwọn lè gbàdúrà pé kó kan àwọn?
ó kọ àdúgbò kan ni. Ṣerú ìṣẹ̀lẹ̀ Nàìjíríà kò sẹ́ni tó lè fi tọrọ o,
Bẹ́ẹ̀ ni. Ń pé àyín tó ń ṣẹlẹ̀ yóò dùn mọ́ mi nú. Gbogbo energy táwọn ń waste lórí pé Yorùbá Nation ń disturb àwọn èèyàn, kí ló dé táwọn ò ṣe channel sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì pé gọ́ọ̀mẹ̀ntì ò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
kò sẹ́ni tó lè.
Wọ́n ń gbé àwọn èèyàn pa.
Mo rí pé ọ̀rọ̀ ìta ọ̀rọ̀ yìí ọmọ ká lára gan.
No, sẹ́rí táwọn èèyàn bá ń sọ tí ò yẹ kí wọ́n máa sọ lórí social media, àwọn tí wọ́n abuse social media lélẹ̀ lórí wípé wọ́n ń sòótọ́ ọ̀rọ̀.
Àwọn gan dẹ̀ rí pé ẹni tó ń jà fún Yorùbá Nation ní oṣù tọrọ.
Ní òsọ sẹ́tìrì, kí ni òótọ́ ọ̀rọ̀ táwọn ò sọ ń bẹ̀ ń sìn?
Wọ́n nítorí pé kinní yẹn kò sí àrídájú pé ó lè bọ́ sí i làwọn ṣe ń wò pé kí ni wíwà tí ẹ̀kan dá àlàáfíà lù láàmú.
Kò sí àrídájú. Òun náà mo ṣe ń sọ pé bó ṣe wà yẹn,
Ibi tó ti ń ṣe wáàsí lọ́wọ́ náà ti sọ wọ́n fi ń bá wọn ọmọ ìjọ wọn jọ̀rọ̀ àwọn jọ̀mọ́.
kò sí wàhálà. Tábà máa wo wáàsí yẹn, ọ̀sán ló ń ṣe wáàsí o.
Bẹ́ẹ̀ ni ọ̀sán ni
Ọ̀sán ló ń ṣe wáàsí, ọ̀sán ló máa ń ṣe wáàsí Nàìjíríà.
irọ́ àsìkò orun Jímọ̀ ni ó ti yẹ ìrun Jímọ̀ ọ̀sán ni ẹ mọ́ kí.
Ẹ kò sí wàhálà.
Ṣùgbọ́n mi gbàgbé pé ńgbà tí ẹ lọ fọ́ tẹ́ lọ pàwọn èèyàn ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ àárọ̀ ojúmọmọ náà ni, àárọ̀ ojúmọmọ ni.
Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ìṣẹ̀lẹ̀ yẹn mọ́. Kó jẹ́ pé bóyá àwọn agbébọn wọ ọbẹ̀ ń sìn.
Ó ń kálukú ọ̀yà dànù ni, kò sẹ́ni tí ò ní ya o, ó ń kálukú ọ̀yà ni.
Tó bá ṣọ̀ fáwọn káwọn pé kọ́ pé night vigil.
Èyẹ pé fíjìlì ọ̀sán gan-an.
Kọ́ tó bá ṣọ̀ fún wọn tó ní àwa Yorùbá Nation là ń dá wàhálà lẹ̀, kò sí wàhálà àgbà.
Olúwa rẹ̀
Tó bá ṣọ̀ fún wọn gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn tó jẹ́, kọ́ pé night vigil pé wọ́n fẹ́ ṣe Làìlátù Kọ́dúrì àbí wọ́n fẹ́ ṣe nǹkan kan.
ó kọ tèmi ní kọ́dìrì ẹ̀ mọ́tò fi tèmi sí
Làìlá, mo fi Làìlátù sí i, orúkọ yóò ṣe sáà ní Làìlátù lọ́wọ́.
Kọ́ pé night vigil pé wọ́n fẹ́ ṣe
Láìlátù mi.
Pé wọ́n fẹ́ ṣe làìlátù kọ́dúrì kan ta. Tó bá ṣọ̀ fún wọn kọ́ ṣe lálẹ́.
Ẹ jẹ́ á gbọ́ kínní ìṣíwájú díẹ̀ sí i torí pé bàbá yìí sọ̀rọ̀ gan-an. Ẹ̀yin èèyàn, à ń rìvíw ọ̀rọ̀ tí bàbá Mufuti ìlú Ìwó, ọ̀rọ̀ tí wọ́n sọ òun là ń rìvíw lórí ètò ọ̀rọ̀ tó ń lọ nírọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ á gbọ́ wájú.
Tó bá ṣe wípé a fẹ́ sọ reality, sọ ó lè work, kò lè work.
Bàbá ní kò lè work.
Ṣùgbọ́n gbà tó lè work, ọ̀ ń bọ̀, kì í ṣàwọn struggle tí ń lọ yìí. Ẹgbẹ́ mi nísìn, ìgbà tó lè work fúnra rẹ̀ ni ó work bẹ́ẹ̀, fúnra náà lájọ pa Nàìjíríà yìí jẹ́. Táwọn sọ pé Nàìjíríà sú Yorùbá náà sọ pé ó sú àwọn táàbà dúró nígbà wọn.
So wá dìgbà.
A sì ń gbàgbọ́ ní òbòdì sí abáwọ̀ ni. Tó bá bẹ gbọ́ òbòdì, tó bá ní wọ́n gbọ́dọ̀ dìbò, wọ́n pa yín dànù, sọ́jà yẹn pa yín lọ́fọ̀ orí.
Tẹ́tí gbọ́, tẹ́ ń gbọ́, ṣé wọ́n ṣé àwọn wá ń dúró dìgbà?
Bàbá ìsọ̀rọ̀ ilẹ̀kùn o.
Táwọn dúró dìgbà tí
Wọ́n ní sọ́jà fọ́ orí ẹlòmíì.
Só dìgbà tí Haúsá bá tó sọ pé ó sú àwọn.
Wọ́n nígbà míì ń bọ̀ tí Yíbò sọ pé ó sú àwọn, Haúsá máa ló sú àwọn.
Yorùbá sọ pé ó sú òun, Ìgbò sọ pé ó sú òun ń sìn, torí pé Haúsá ò tí ì gbà pé ó sú òun. So a lè pín àfi tí Haúsá ó ṣe jẹ́ gbogbo nǹkan tiwa afẹ́ká Haúsá máa dictate fún wa gbogbo ìgbà ni.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé àwọn Haúsá òun gan náà gbàgbọ́ pé
àwọn làwọn ní Nàìjíríà.
Àwọn làwọn ní Nàìjíríà. Òun ló jẹ́ kán mú ọ̀rọ̀ kan wá tí wọ́n ní ìkan lára àwọn bàbá àwọn tọ́jà àwọn bàbá àwọn gangan tó ní Nàìjíríà, Usman Dan Fodio.
Bẹ́ẹ̀ ni, ó ti sọ fáwọn pé
Wọ́n lè sọ fún wa pé
àwọn làwọn ní Nàìjíríà.
Náà fi ń pera wọn ní born to rule, born to rule.
Ṣé ìgbà wo wá
Lóòótọ́ ni pé náà Yorùbá wọn bọ́ọ̀nù Yorùbá láti wọn ṣerú, but ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá bíi ti bàbá ìmáàmù yìí ní táwọn sọ ni pé Yorùbá nation ń bọ̀, wọ́n ní ṣùgbọ́n kò tí ì yá.
Ó dìgbà tó bá rẹ Haúsá.
Tó rẹ Yíbò, ó tiẹ̀ ti rẹ Yíbò.
Ó ti rẹ Ìgbò, ó ti rẹ Yorùbá.
Àyẹ̀ táwọn sọ náà nìyẹn pé ẹ̀yà mẹ́ta la ní.
So wá dìgbà tó bá rẹ ẹ̀ ta ní nínú ẹ̀yà méjì, nínú ẹ̀yà mẹ́ta, ẹ̀yà méjì ló ti rẹ̀ ń. Majority carry the vote mo máa ń gbọ́, but nísìnyí àwọn tí àwọn fi agbára tiwọn torí pé Haúsá ò tí ì sọ pé ó ti rẹ̀ òun.
Bẹ́ẹ̀ ni, àti ìgbọ́ látọ̀dọ̀ tiwọn.
Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ìgbà wo la fẹ́ ṣe ẹrú ìdá? Ẹrú la fẹ́ máa ṣe, ẹrú la fẹ́ ṣe kú ni, Alhaji?
Ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí tí bá ní kí n sọ fún yín pé Ọlọ́run nìkan lọ̀rọ̀ iye, torí ọ̀rọ̀ náà tiẹ̀ fẹ́ súyàn. Olórí ní Nàìjíríà, àwọn gangan mọ̀ pé Nàìjíríà ò fararọ.
Bẹ́ẹ̀ ni.
Aráàlú ní Nàìjíríà mọ̀ pé Nàìjíríà ò fararọ.
Bẹ́ẹ̀ni.
Kò fararọ. Àwọn olórí ẹ̀sìn mọ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé mọ̀, oníkálukú ló jọ mọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn Yorùbá kan ò gbàgbọ́ pé Yorùbá nation làwọn fẹ́ o. Àwọn sọ pé ń tà wọn orí wọn Nàìjíríà làwọn ṣì wà. Mo wá bi bàbá kan léèrè pé kí ló dé tí gbogbo èèyàn fi support Yorùbá nation, tàbí kí ló dé tí gbogbo èèyàn fi support wọn Nàìjíríà? Bàbá yẹn wá ní ṣe bí mo mọ̀ pé owó yìí ti wà nílé ayé ti pẹ́ tán, ní ìlú gángan nílé ayé yóò kọjú sẹ́nìkan kọ̀yìn sẹ́lòmíì. Wọ́n láti pé ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú wọn Nàìjíríà tó jẹ́ politician, wọ́n rí pé tá a bá fẹ́ jẹ́ owó federal, owó federal ó fẹ̀ ju kí wọ́n á jẹ́ owó ilẹ̀ Yorùbá nìkan lọ. Ẹ jẹ́ agbọ́rọ̀ bàbá ìṣíwájú.
The first one tí irú wa báyìí tá a bá sì get the reality ti ń lọ, àní báyìí gbórí sí tí ó ṣe ṣe kíni tí ó ṣe gbórí sí orí wọn fọ̀ dànù.
Reality kankan lẹ́nu.
Nọ́mbà tó ṣe mọ́.
Bàbá lórí èèyàn máa fọ́.
Ẹlẹ́bọ àti kiri ó lẹ́nbẹ̀ nídìí àwọn kiriyó kan àtàwọn ẹlẹ́bọ kan.
Mi ì fẹ́ gbàgbé, bàbá yìí sọ̀rọ̀ kan tí mo fẹ́ ká fojú inú wò. 2023 general election ó ń súnmọ́ wa. Búdẹ̀ ṣe ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́. Now, nígbà kan tí mo ti gbọ́ tí Yorùbá Nation agitators máa ń sọ ni pé kò ní sí election ní 2023, Ìyẹn la ti máa ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bòńgbà tó yá, ó dàbí pé ohun yín ti wá ń wálẹ̀ díẹ̀díẹ̀ pé kán ṣáà mọ́ disturb yín tán, wọ́n lè dìbò tiwọn, ṣùgbọ́n kán mọ́ disturb ẹ̀yin náà. Ṣé kò ń ṣe pé tó bá yá ẹ pàpà sọ pé ẹ ti fà wọn olóṣèlú lẹ̀ kán lọ ṣe election wọn?
Ẹ Alhaji,
Mo rí i pé voice yín ti ń wálẹ̀. Ṣé èsì pé ó ti ń rẹ ìjà
kò rẹ ìjà, àmọ́ ṣẹ́rí ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
tó fọgbọ́n ṣe é?
Ṣẹ́rí
Ọ̀rọ̀ ńlá lẹ tún gbé wá yìí.
n tó wà nílẹ̀ yìí, téèyàn bá fọgbọ́n ṣe, wọ́n kàn máa kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ yẹn lọ́wọ́ ni.
Téèyàn ò bá fọgbọ́n ṣe é,
Òun náà ni ò ṣe lè jẹ́ kí federal government inú òun fẹ́ ẹ ṣé federal government ò lè pàṣẹ pé okay fine, mi ò fẹ́ réyàn ọkọ̀ kó jáde pé kìnnìkan kìnnìkan, wọ́n lè ṣe, but wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe, wàhálà làwọn kó síra wọn lọ́rùn,
wàhálà ni.
wàhálà ńlá gidi ni, because definitely wọ́n ti infringe lórí freedom wa nìyẹn, lórí freedom wa pé àlẹ́tọ̀ àti sọ tí ó bá ń ṣe wá mọ́ nìyẹn. The same thing applies to Yorùbá Nation. Wọ́n ń dúró ká ṣàṣìṣe ni. Àwa dẹ̀ sọ fún wọn wípé àwa gbọ́n. Tó bá jẹ́ pé election yẹn lẹ́yìn fẹ́ dúró lórí pé ẹ fẹ́ fi mú àṣìṣe wa jáde, kò sí wàhálà, ẹ̀yẹn face election yín, káà náà face Yorùbá Nation táwa náà ń ṣe,
Kóníkálukú máa ṣe tiẹ̀.
kóríkálukú máa ṣe tiẹ̀, because tí Yorùbá Nation bá sọ tó bá dúró lórí pé no election, ìyẹn lọ àwọn máa fẹ́ mú dání wípé wọ́n ń disrupt peace ìlú.
Okay, okay, okay,
Ṣé o ti ṣe ti get ẹ̀ ń sìn?
ọ̀rọ̀ yín ti ń yé mi báyìí.
Wọ́n ń wá nǹkan tí wọ́n máa mú dání against wa pé n tó ń ṣe lélẹ̀. Àwa náà dẹ̀ wá sọ fún wọn pé àwa náà gbọ́n. Òun ni wọn ò ṣe mọ ibi tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà mọ́.
Ònúrú wọn mùsùlùmí
Òun ni wọn ò ṣe mọ ibi tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà mọ́, because wọ́n ń wá nǹkan táwọn máa hold against wa ni. Àwa náà ń jẹ́ kọ́ mọ̀ wípé ẹ ní nǹkan kan láti hold against wa. Ṣé election yìí lẹ fẹ́ ṣe? Kò sí wàhálà, ẹ lọ ṣe, àwa náà dẹ̀ máa ṣe tiwa. Because tá a bá dúró dúró pé no election, wọ́n lè lọ write petition.
Wọ́n lè ń da àlàáfíà láàmú àbí?
Wọ́n á thank you, bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀rọ̀ yín yé mi, ẹ jẹ́ á gbọ́ síwájú.
grand kankan tí n kò yé àwọn náà wà behind ẹ̀.
Bàbá láwọn tí nǹkan ò yé.
Àwa ní kú olómìnira tí ẹ gbélé owó Awólọ́wọ̀ tó sọ wá dà báyìí, tó sọ àwọn mùsùlùmí àtàwọn afá wa bí wọ́n ṣe sọ ádà yìí. Ẹ̀gbọ́n mi, kéwú àti ìwé ẹ̀ wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa bákan náà báyìí ni. Ṣùgbọ́n torí pé irú àwọn kiri yóò báyìí ni wọ́n gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Kéwú àti ìwé bákan náà nílẹ̀ Haúsá bẹ́ẹ̀ kọ́ ni. Àwọn àbá ṣe lápọ̀lé. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá wọ́n sọ kí ó dànù ni. Bá bàbá wa jà, náà bàbá jà, àwọn aráàlú náà wà náà tọ́jà o. Wọn á lọ́dà tí subject bá jẹ́ 20, 2 péré kan fún máa kọ́ kí ó. Ẹ wo strength tí ìwé ní, ẹ wo strength tí kéwú ní. Tó bá sọ máa lé mùsùlùmí, ní tí mo wí lọ yẹ kó tóbi lórí ẹ̀mí ẹ̀. Ẹ lọ mú Christianity wà lẹ́yìn ìgbà tí Islam ti wà bí. Bẹ́ẹ̀ yìí bá work, èdè China gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ó jẹ́ pé English àti Arabic ni wọ́n máa sọ country, àbẹ́ẹ̀kọ́ ni. Èbúsẹ̀ Yorùbá kì í ṣe Haúsá, èyí ẹ̀ ṣe Igbo tó bá ń bí. Àbẹ́ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ tó sọ pé bẹ̀rẹ̀ àrẹ tó dáa lé láti bá wọn, tó dáa lé fún èbó, ọlọ́sọ ńgbẹ́ ti dáa lé níbi ọ̀rọ̀ ẹ̀sìn yín, Ọlọ́run náà ti dáa lé níbi ọ̀rọ̀ yín. Lọ́jọ́ ọ̀rọ̀ orí bó ṣe rí. Àwọn tó wà behind the Yorùbá Nation, ọ̀nà méjì wọ́n pín sí. Ọ̀nà àkọ́kọ́ làwọn táwọn rí ní ìsìn, wọn ò ṣe é bá ṣe. A ní hijack Yorùbá Nation mọ́ yín lọ́wọ́, ṣùgbọ́n fáàtì alákọ̀ọ́kọ́ ò lè jẹ́ ká hijack ẹ̀. Owó tí ò lérè ni òkú ó sùn. Ẹ̀kejì, kìí sẹ́yìn tẹ́ ń pariwo ìlàwọ́ àtẹ̀lé, àwọn Sunday Igboho làwọn àmọ́ tẹ̀lé. Kí ni wọ́n máa ń pa Islam? Àpẹẹrẹ wo wọ́n fọ́n àfa wa?
Àpẹẹrẹ táwọn lọ́wọ́ fún Islam kìí ṣe èyí tó ń pariwo èmi ìsìnlẹ̀ fún Islam. Tá a bá wá lọ, a tún wá lọ bọ́ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì ní tẹ̀rítórí wa. Mọ́mọ́ tí mò ń sọ dípò di bí last week ni wọ́n sì rán yẹn sí mi, dókítà kan rán sí mi, Sudan ni dókítà yẹn ti gba dókítà nídìí kéwú tí ọmọ ti ń ṣe pé kọ́ bẹ́ẹ̀ mi ká sọ̀pọ̀tì Yorùbá àní sọ̀pọ̀tì ẹ̀. Mo ti wá kọ̀ fíìsì dókítà nǹkan ọ̀gá tí a ń bá wọn jà ní ìsìn, ìjà tí a ń bá wọn jà ní ìsìn pé lóòótọ́ ni wípé ọ̀rọ̀ ọ̀sẹ̀lẹ̀bọ̀ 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 déwù ìjọkù mìíràn ò lè yọkù. Àwọn tẹ̀sán fún Franklin ni àwọn yòókù rẹ̀ wọ́n ti kọ́kọ́ tan àwọn gbẹ̀gbà tó ń padà lọ bá wọn pé àwọn kaba ẹ̀rì mú fún ẹ̀kú ẹ̀ pa àwọn àfáà sí ẹ jẹ́ kó jẹ́ pé àwọn àfáà náà wà níjókòó wọn làwọn ò ṣe. Torí yìí the grace ẹni yẹn nǹkan wákàtí kan ló fi ń bẹ̀ mí, ló fi ń bá mi sọ̀rọ̀.
Alhaji,
Ní owó wà bẹ́ẹ̀ gbogbo báńkì lọ́pọ̀ jù bẹ́ẹ̀.
Mo rí i pé ọ̀rọ̀ yẹn sùn yín àbí?
ẹ sẹ́rí bàfá yìí ṣẹ̀ṣẹ̀ jáde ń sìn ni àwọn ṣẹ̀ṣẹ̀ sọ ohun tó ń dùn wọ́n torí wípé sẹ́rí àwọn ńlá ṣe ń sọ pé ẹ̀yin yo ó ń dùn wọ́n gangan ni.
Wọ́n là fà ṣe ẹ̀sán tó ń dùn wọ́n. Ọyẹ sáwò
Ọ̀rọ̀ ẹ̀sìn ni bàbá yìí ń jà fún, kì í ṣe ọ̀rọ̀ pé kínní, ọ̀rọ̀ ẹ̀sìn.
pé wọ́n là ní pé ọ ní ẹni yẹn nìkan lọ pé àwọn àfáà sí.
Ṣẹ́tìrí torí pé àwọn ò fẹ́ bá èèyàn kan tò,
Ok.
àwọn ò fẹ́ bá àwọn kan ṣe, àwọn ò fẹ́ bá àwọn tó ń ṣe ìbílẹ̀ tó ń ṣe ṣe.
Ìyẹn lẹ́ ń sọ pé nínú pọ́ìntì táwọn ń sọ wọ́n fẹ́ bá.
Bẹ́ẹ̀ ni wọ́n ò fẹ́ bá àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, wọn ò fẹ́ bá wọn ṣe. Làwọn ṣe ń sọ wípé ṣé Yorùbá Nation yìí ṣe lè dúró? Ní táwọn ò ṣe fẹ́ support nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n ṣẹ̀ṣẹ̀ clear ẹ̀ ni. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọlọ́run kan náà ní gbogbo wa ń sìn. Medium ta fi ń sìn ọ̀tọ̀ọ̀tọ̀. The same network là ń lò la fi ń pe àwọn èèyàn, bọ̀ ó kàn jẹ́ pé kálukú ó choose favourite ẹ̀. Kì í ṣe pà ń ṣe polówó, ẹni tó ń lo MTN ń lo MTN, ẹni tó ń lo Glo ń lo Glo, ẹni tó ń lo Airtel ń lo Airtel. The same thing náà, kí ló dé tà ṣe wá gbé sí pé the same thing náà ni bá ṣe ń pe Ọlọ́run wa ló yàtọ̀, medium ta fi ń pe ló yàtọ̀.
Àwọn kan Kìrìsìtẹ́nì, àwọn kan mùsùlùmí, àwọn kan ẹlẹ́sìn àbáláyé.
Àwọn kan Kìrìsìtẹ́nì, àwọn kan Mùsùlùmí, ẹlẹ́sìn làwọn ìbáláyé.
Mò ń gbádùn yín dáadáa o, mò ń gbádùn yín dáadáa.
Tí n bá fẹ́ pè yín, mo lè lo MTN fi pè yín, kíkọ̀ sáà ti dọ́dọ̀ yín ni.
Ok.
Mo lè lo Airtel, mo lè lo Glo. Kí wá ló dé tá a fi ń jà? Ìjẹ́ ẹ̀sìn ni bàbá yìí ń jà. Àfa chief imam tó ń sọ̀rọ̀ ìjẹ́ ẹ̀sìn ló ń jà. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé orí àwọn pé ju chief imam Àbújá tó yọ kó òǹṣẹ́ lọ ńgbà yẹn tí bàbá join ní Yorùbá Nation?
Ẹ jẹ́ rí pé bàbá tẹ́ ẹ ń sọ yìí, ǹjẹ́ pé bàbá yìí Yorùbá Nation kan làwọn tiẹ̀ wá join o. Àwọn kan ṣe wáàsí lórí Nàìjíríà pé Nàìjíríà ò dáa, wọ́n dẹ̀ sọ òótọ́rọ̀.
Òótọ́ ọ̀rọ̀, èmi ò róòtọ́ nínú gbogbo ohun tó ń sọ. Àwọn ń divide mind wọn nítorí pé àwọn ìṣẹ̀ṣe tó wà nínú Yorùbá Nation táwọn ò ṣe fẹ́ support nìyẹn. Ṣé ó dìgbà tó bá fún wọn special invitation kó tó lè sọ pé àwọn fẹ́ support Yorùbá Nation? Ṣé ó dìgbà tó bá lọ pè wọ́n lé kó tó mọ̀ pé àwọn máa ṣe Yorùbá Nation? Wọ́n ní ó dìgbà tí wọ́n bá yọ àwọn ẹlẹ́bọ kúrò ńbẹ̀. Nǹkan tó sọ ni kì í ṣe pé bóyá àròsọ kan là ń sọ. Nǹkan tó sọ jáde ń sìn nìyẹn pé ó dìgbà tó bá yọ àwọn ẹlẹ́bọ kúrò ńbẹ̀
Pété pé àwọn àfáà sí.
tó pe àwọn àfáà sí ibẹ̀ ẹlẹ́tì máa mọ̀ pé ìjà ẹ̀sìn ni bàbá yìí ń jà, kì í ṣe pé bóyá wọ́n ṣe kínní. Ìjà ẹ̀sìn ló ń jà. Wọ́n ò fẹ́ bá oníṣẹ̀ṣe ṣe, wọ́n ò fẹ́ bá Kìrìsìtẹ́nì ṣe, wọ́n fẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ in a Muslim way. So wá possible?
Kí ni ká wá máa retí lọ́dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá Nation? Kí ni ká máa, kí lẹ fẹ́ ká gbọ́kàn sí láti máa retí?
Alhaji,
Torí ọ̀rọ̀ yìí.
ọ̀rọ̀ wa ò tí ì yí padà. A ní kó má ṣe election mọ́. Tẹ́lẹ̀ à ń dúró pé no election.
Yeah, no election ní Yorùbá land, kò ní selection Yorùbá land.
Yorùbá ṣẹ́rí ọmọ Odùduwà, ọmọ abínibí Yorùbá tó mọ̀ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò wọ́n òun kò ní jáde lọ́jọ́ election.
Ẹ tọrọ yẹn sọ, kò yé mi, ẹ tún sọ.
Ọmọlúàbí tó jọmọ Yorùbá, tó jọmọ Oòduà pọ́nbélé, àṣọ àwọn tó wọ́n ti wà brainwashed
Òkè.
wípé ó dìgbà táwùsá bá sọ wípé ó ti sú àwọn, kì í ṣerú àwọn yẹn làwọn ń bá tò.
Àmọ́ àwọn Tinubu náà, ní táwọn náà ń sọ ni pé ń bá jójúlówó ọmọ Yorùbá tó jọ́ ọmọ ọkọ Yorùbá kò ní sọ pé òun ò dìbò fáwọn.
Thank you. Thank you. Gbogbo àwọn tí incident ìṣẹ̀lẹ̀ sí, mélòó mélòó ní help ti Tinubu help wọn? Gbogbo àwọn ọmọ Yorùbá tó ní problem, but tí wọ́n bá ní problem nílùú Haúsá, bàbá ń gbé mílíọ̀n bílíọ̀n bílíọ̀n lọ fún wọn ni o.
In fact,
Toll gate, wọ́n ní wọ́n sọ wípé àwọn ọmọ yín kú, but ìgbà tó ní ọjà jó nílùú ilẹ̀ Haúsá, bàbá òdúró, wọn ò tiẹ̀ béèrè question, bílíọ̀n lọ gbé lọ sọ́hùn.
wọ́n ní wọ́n béèrè question pé kí ló ṣẹlẹ̀.
But wọ́n lè béèrè lọ́wọ́ àwọn Lagosian pé wọ́n sọ wípé àwọn ọmọ yín kú. Alájí, ẹ jẹ́ ká wò dáadáa.
Pé ká gba ọ̀tún, ká gba òsì,
Ká gbé bẹ́ẹ̀ ni.
ká gbọ̀tún, ká gbòsì, ká gbé gbogbo ẹ̀, ká gba gbẹgbẹ méjì yọ pọ́npọ́n.
Àfa tó imam tó ń sọ̀rọ̀, imam tó ń sọ̀rọ̀ yìí, kọ́ lọ ro ọ̀rọ̀ tó sọ dáadáa, kọ́ lọ wo fídíò yẹn dáadáa. Ṣé gbogbo àwọn Yorùbá tí Fúlàní tó ti dá ẹ̀mí wọn légbodò débi ọba aládé, wọ́n tẹ̀ náà wọn ò lè bá ẹni tó náà wọn ò lè tó sọ pé àwọn ò lè bá oníṣẹ̀ṣe ṣe lọ́fẹ́ respect ọba aládé, débi ọba aládé tó ń gbé tó ń pa, tó dẹ̀ ta dẹ̀ rí pé iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni, tó ń wọnú church, tó ń pa àwọn èèyàn lọ́jọ́ ìjọsìn. Ṣé torí pé wọn ò tí máa gbéròyìn pé wọ́n wọ mọ́ṣáláṣí, wọ́n pa gbogbo àwọn tó ń jọ́sìn, àbí?
In fact, ẹni pọ̀rọ̀ yóò tí ì yí padà.
Ọ̀rọ̀ wa ò tí ì yí padà.
Orí ọwọ́ Yorùbá Nation Now náà lè ṣì wà.
Bẹ́ẹ̀ ni, ọgbó àwọn tí a dúró lórí wípé no going back, no election in 2023. A sì dúró lórí ọ̀rọ̀ yẹn pé a yíwùn padà.
Ẹ yí òun padà.
Tó bá fẹ́ selection wọn, a dì wọ́n mú, torí tí wọ́n fẹ́ fi rope wa làwọn lọ́ ń wá bó ṣe wà yẹn.
Ẹ̀yin dẹ̀ ń sá fún un.
Àwa dẹ̀ ń sá fún kọ́ lọ selection wọn, but we still stand on that word pé we are still on our ground pé a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ pín.
Mo fẹ́ kẹ́ ẹ fi ojú inú kẹ́ ẹ fi wo ìbéèrè tó kàn yín lórí ètò yìí. Ẹ jájọ fojú inú wo 2023.
Okay.
Wọ́n máa dìbò ní February, ìyẹn àwọn oníbò general election ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ fojú inú wò ó láàrin Yorùbá Nation, àbí kí n sọ pé Yorùbá Nation agitators pẹ̀lú àwọn olóṣèlú.
Okay.
Tí ẹ bá tí gba òmìnira Yorùbá títí February yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn tó fẹ́ dìbò ní ọjọ́ yẹn?
Alhaji, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣẹ́rí fíẹ̀ kan tí mo kàn ń bẹ̀rù tó jẹ́yọ kan tí mò ń bẹ̀rù, táwọn olóṣèlú yìí tí wọn ò ríran rí, tó yẹ pé their mind is on ntọ́fẹ́ lọ, olè tó fẹ́ lọ jà.
Tó jẹ́ yọkan òkè
Òun ni pé wọ́n ti gbàgbé pé ológun náà wà nínú ìlú yẹn.
ológun, òkè.
Wọ́n ti gbàgbé wípé ológun wà nínú ìlú yẹn. Tó bá kọ kàráǹgídá, ológun á jáde, wọn á take over.
Ah, gẹ́bólógún ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó máa lo democracy.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ á wá yà wọ́n lẹ́nu wípé tí wọn ò bá ṣọ́ra, election yẹn, Yorùbá máa, àwọn Yorùbá agitators máa sọ fún yín pé ṣé kò tọ́ yín, because wọ́n á wá padà sọ́wọ́ àwọn ológun, because it's not going to be a good and smooth election.
Ọ̀rọ̀ fẹ́ máa di gẹ́gẹ́ o.
But ojú wọn ti fọ́ nítorí nǹkan tí olè tó fẹ́ jà. Alhaji, ẹ lọ kọ sílẹ̀, tí ológun ò bá gbàjọba ní 2023, tí Yorùbá nation bá dúró, tí election bá wáyé, ká máa gbàdúrà kó ológun má take over nílùú yẹn.
Ah, àwọn èèyàn dẹ̀ láwọn òfólógún.
Wọn ò fọlógun.
Wọ́n ní democracy yẹn ti wà pa.
Wọn ò fẹ́, wọn ò tún fẹ́ ká dúró, wọn ò fẹ́ kí Yorùbá lọ.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé Nàìjíríà ò dáa ṣá.
Kò sí wàhálà.
Gbogbo nǹkan lè yẹn mọ̀, kò sẹ́ni tí yóò mọ̀ pé Nàìjíríà ò dáa. DJ Babs.
Bàbá.
Àbọ̀rọ̀ lásán gbà yẹn, nígbà bá dénú kálukú kó máa dòdìdì. Ẹ dágbére fáwọn olólùfẹ́ yín.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú wa lórí app, tí wọ́n gbọ́ wa, àwọn tí wọ́n wò wá lórí àwọn tí wọ́n ń tẹ̀lé wa bumper to bumper.
lórí YouTube, Káàkiri káàkiri gbogbo àgbáńlá ayé.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ o.
Ọpẹ́ pàtàkì.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ọlọ́run alágbára nínú àánú ẹ̀ á máa bùkún yín.
Àmì. Ẹ wá má gbàgbé YouTube channel wa tuntun eléyìí tá a sọ fún yín pé a ṣẹ̀ ṣí. Ìyẹn gan la fẹ́ lò fún election 2023 tí wọ́n múra. Òun la fẹ́ lò fún rally táwọn Yorùbá Nation fẹ́ ṣe. Láti jẹ́ pé a fẹ́ máa fi gbé correct information fún yín. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sórí YouTube channel tuntun wa yẹn, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí subscribe síbẹ̀, ẹ lọ sórí YouTube, kẹ́ lọ search fún orúkọ yẹn, QH Media TV. QH Media TV òun lè máa search fún lórí YouTube. Ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. QH Media TV, ẹ lọ search fún lórí YouTube. Tẹ́ bá ti wá rí, tẹ́ bá ti rọra tẹ QH Media TV, tẹ subscribe lórí ẹ̀ gbáhùn, kẹ́ wá lọ tẹ notification button yín sílẹ̀ so that anytime tá bá ti drop video, ẹ lè tètè máa rí. Lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sí orí YouTube channel wa tuntun, a ti sọ fún yín pé a máa shift àwọn program wa sórí channel yẹn. Ibẹ̀ lẹ́ẹ̀ tí máa wò wá jù, QH Media TV lórí YouTube. Ẹ rọra search fún, ẹ tẹ̀ síbẹ̀. Tó bá ti gbé jáde, ẹ ti rí fọ́tò Quadri Hamzat síbẹ̀, ẹ subscribe síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, kẹ́ wá tan notification button, ó parí. DJ Babs, ẹ já lọlé.
Ẹ orúkọ mi ò yí padà.
Kò yí padà.
Babájídé.
Bí ìpinnu yín náà ṣe yí padà.
Bẹ́ẹ̀ ni o. Babájídé ọmọ Balógun lèmi jẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Káríra ní ayọ̀
láyọ̀, ká tó pàdé, ká tó pàdé níre.
Bẹ́ẹ̀ ni.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣé o, ẹ kú ìfẹ́ wa. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni, àdúpẹ́. A tún padà bọ̀ lágbára Ọlọ́run tó bá di lọ́la, a tún padà bọ̀ wá báyìí. Current affairs náà ni ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ṣé o, ojú òní tì yín.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.